A fún Ọlọ́run ní gbogbo ògo ní àṣálẹ́.
We give God all the glory tonight.
Ọba àwọn ọba tí ó kà èmi àti ẹ yẹ láti wà níwájú rẹ̀.
The King of Kings that has counted you and I worthy to be in His presence.
Ní àkókò yìí.
This time, children of God,
Ẹ̀yin ọmọ Ọlọ́run, o lè má mọ̀ pé àǹfààní ńlá ni.
You might not know that it's a great opportunity.
Ọ̀pọ̀lọpọ̀ ti kú, ọ̀pọ̀lọpọ̀ ti ṣègbé.
Many are dead, many have perished.
Ó yẹ kémi àti ẹ dìde ní àṣálẹ́ yìí
You and I need to rise up tonight
láti gbé orúkọ Olúwa ga,
to lift up the name of God,
láti fi ìyìn fún títóbi agbára rẹ̀.
To exalt His holy name.
Ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí.
Let us be in spirit.
Ó ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé o bàbá, ẹ ṣé, ẹ ṣé,
Ẹ ṣeun o bàbá.
Ẹ ṣé o.
Ẹ ṣé o Jésù.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun o bàbá.
Ẹ ṣé o.
Ẹ ṣé o Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ.
Bàbá o.
Ẹ ṣé o bàbá.
Kí ni màá fi san o? Kí ni màá fi san oore rẹ o? Kí ni màá fi san? Kí ni màá fi san oore rẹ o láyé mi? Kí ni màá fi san? Kí ni màá fi san oore rẹ o bàbá?
Kí ni màá fi san? Kí ni màá fi san oore rẹ o? Kí ni màá fi san? Kí ni màá fi san oore rẹ o láyé wa?
Alágbára
Kí ni màá fi san? Kí ni màá fi san oore rẹ o bàbá?
Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí lẹ́lẹ́dùmarè ọlá o.
Ọlá lẹ̀wọ̀ láṣọ, Ògo láṣọ ìlékè, Ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Elédùmarè.
Láṣọ. Bàbá. Ee, àwa márìdí lẹ́lẹ́dùmarè.
Àwa márìdí Elédùmarè.
Àwa márìdí lọ́lọ́run wa o.
Àwa márìdí Elédùmarè.
Ọlá o.
Ọlá lẹ̀wọ̀ láṣọ, Ògo láṣọ ìlékè, Ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Elédùmarè.
Láṣọ. Lékè. One 200 hallelujah. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fẹ́ rán wa létí ìpàdé tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Children of God, I want to remind us of this program going on.
Òun là ń pè ní Annual Prayer Festival.
It is called the Annual Prayer Festival.
Ọdọọdún la máa ń ṣe ìpàdé yìí.
This is done every year.
Nítorí COVID-19
Because of the COVID-19, that's why we brought it on air this time around.
la ṣe gbé wá sórí afẹ́fẹ́ lákòókò. Àkórí ọdún tí a wà yìí,
The theme for this year,
ọwọ́ agbára.
Mighty Hand.
A ó rí nínú ìwé Exodus 3 verse 19.
Shall be found in the book of Exodus chapter 3, verse 19.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, day 5 la wà lónìí.
By the grace of God, we are on the fifth day today.
Ní báyìí, a fẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Right now, I want to go into the Word of God.
Isaiah 54 verse 15.
Isaiah 54:15.
Aha,
Kíyèsí,
Behold,
ní kíkójọ,
Ní kíkójọ,
they shall surely gather together,
wọn ó kó ara wọn jọ, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi.
but not by me.
Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ.
Whosoever shall gather together against thee shall fall for thy sake.
Níbi tí a kà yìí, Bíbélì wípé
In this place read to our hearing, the Bible tells us that for gathering, they shall surely gather.
ní kíkórajọ pọ̀, wọ́n kóra wọn jọ pọ̀. Gbọ́, kò sí bí ìmọ̀ ẹ ṣe lè ga tó lábẹ́ ọ̀run yìí,
But no matter what they have thought,
tàbí olókìkí ni,
no matter how high that profile that person is,
ọ̀tá gbọ́dọ̀ kóra wọn jọ pọ̀ lórí ẹ̀.
Enemy, no matter who you are, no matter your status, no matter your situation, your circumstance, people will surely gather against you.
Bóyá tálákà ni ẹ́,
Be it you are a poor person, the enemy will gather against you.
ọ̀tá gbọ́dọ̀ kóra jọ pọ̀. Ṣùgbọ́n mo ní ọ̀rọ̀ fún gbogbo etí tó ń gbọ́ mi ní àṣálẹ́.
But I have word for all the ears listening to me tonight.
Ní ọdún tí a wà yìí, gbogbo alágbára òkùnkùn tí ó máa dìde láti kóra wọn jọ pọ̀
In this year we are, every powers of darkness that will rise up to gather against you because of you and your family.
nítorí ìwọ àti ìdílé rẹ, tí o bá lè rí àmín ṣe, ọwọ́ agbára Ọlọ́run ni mo pè, kó tú wọn ká lórúkọ Jésù.
If you can say amen, the mighty hand of God I call on will scatter them in Jesus' name.
Amen.
Kó tú wọn ká lórúkọ Jésù.
Scatter them in Jesus' name.
Amen.
Mo ní kó tú wọn ká lórúkọ Jésù.
I said scatter them in Jesus' name.
Amen.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, àkókò ti tó láti wọnú ìjẹ̀mí lọ.
Children of God, the time has come to enter the spiritual warfare now.
Ṣùgbọ́n àwọn ìyanu kan wà tí Ọlọ́run fẹ́ ṣe fún àwọn ọmọ rẹ̀ lọ́dún yìí.
But there are some wonders God wants to do for his children.
Ó ṣe ni láàánú, àwọn tí ó bá ń tọwọ́ bọ̀ ẹ̀ṣẹ̀
It's a pity those who are dipping their hands in sin may not be a partaker.
kò ní lẹ́tọ̀ọ́ sí àwọn ìyanu. Àǹfààní wà fún ẹ ní àṣálẹ́ tí o bá fẹ́ fayé ẹ̀ fún Jésù ní kíákíá.
There is room for you tonight to give your life to Christ Quickly.
Tí o bá ti pinnu láti fayé ẹ̀ fún Jésù, bẹ̀rẹ̀ sí ní máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ
If you are determined to give your life to Christ, begin to confess all your sins.
fún Jésù báyìí.
Confess your sins to Him.
Sọ wípé, Jésù,
Say, Lord Jesus,
gbà mí pátápátá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀,
deliver me totally
lọ́wọ́ gbogbo àìṣedéédé mi.
from all my transgressions.
Sọ fún wípé
Tell you that
agbára má dẹ́ṣẹ̀ mọ́
the power to sin no more Fall on me.
bà lé mi. Tún wípé látòní lọ, látòní lọ, Jésù, ìwọ ni máa sìn.
That says, from today, Jesus, only you I will serve.
Máa gbàdúrà bẹ́ẹ̀.
I pray that way.
Jésù Olúwa wa.
In Jesus' name,
Gbogbo èèyàn tó ti fi ọkàn wọn jì fún Ọlọ́run lónìí,
all those that have surrendered their lives to Christ today
wọ́n ti ṣetán láti kọ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀.
and are ready to forsake sin and the devil and his devices today.
Ọlọ́run kó wọnú ayé yìí lọ lórúkọ Jésù.
God should enter into your life in Jesus' name.
Agbára tó máa ń mú dẹ́ṣẹ̀ ní gbogbo ìgbà,
That power that make commit sin always.
mo bá agbára yẹn wí lónìí.
I stand against that power today.
Mo dáná sun lórúkọ Jésù Kristi.
Set it on fire in Jesus' name.
Ẹ̀mí Ọlọ́run ni mo pè.
The Spirit of God I call on.
Ó yá, kó gba gbogbo ìṣàkóso ayé ẹ̀ báyìí.
Take total control of your life now.
Amen.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory to the name of God in highest.
Hallelujah.
Níbikíbi tí o ti ń gbọ́ mi báyìí,
Wherever you are listening to me from,
mo fẹ́ kí o múra gidigidi gan báyìí, nítorí Ọlọ́run fẹ́ dá sí ọ̀rọ̀ rẹ láṣálẹ̀.
I want to be prepared to pray because God wants to intervene in your case tonight.
Gbé ọwọ́ ọ̀tún rẹ sókè, kó pe iná Ọlọ́run lẹ́ẹ̀méje.
Raise up your right hand and call the fire of God seven times.
One, two, go.
Iná Ọlọ́run o, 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 iná Ọlọ́run o.
Pariwo lóhùn rárá.
Shout in a loud voice.
Ọwọ́ agbára Ọlọ́run,
Mighty hand of God,
o gbọ́dọ̀ ṣiṣẹ́ débi ìtẹ́ ògo mi ní àṣálẹ̀.
you must walk down to my throne of glory tonight.
Àdúrà.
Ní orúkọ Jésù.
Ọwọ́ agbára Ọlọ́run.
Mighty hand of God, you must walk down to my glory tonight.
Ọwọ́ agbára Ọlọ́run,
You shall walk down to my glory tonight.
Jésù
In Jesus' name, our Lord.
Amen.
Pariwo àdúrà yìí.
Pray this prayer.
Olúwa, gbogbo ìṣe àti ìbùkún mi àti ẹ̀rí mi,
Oh Lord, all my goodness, my success, and my testimony.
gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́dún yìí.
Hear the word of God this year.
Má ṣe kọjá mi.
Do not pass me by.
Má ṣe kọjá mi.
Do not pass me by.
Má ṣe kọjá mi.
Do not pass me
Àdúrà.
Ní orúkọ Jésù.
Gbogbo ìṣe rere mi, ìbùkún mi, ẹ̀rí mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Olúwa, gbogbo ìṣeré Olúwa lọ́dún yìí, má ṣe kọjá mi lórúkọ Jésù. Má ṣe kọjá mi
Father, don't let them pass me by.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Amen.
Sọ gbólóhùn àṣẹ lẹ́ẹ̀méje.
Say this word of authority seven times.
Olúwa, mo ti máa ń bá wọn pa ìtàn lọ́dọọdún.
Oh Lord, I have been making stories and tales every year.
Olúwa, lọ́dún yìí, mo kọ̀ jálẹ̀ láti bá wọn pa ìtàn lọ́dún yìí.
Lord, this year, I refuse to say that same old story again.
Àdúrà dà.
Ní orúkọ Jésù.
Sọ́lẹ̀ méje, sọ́lẹ̀ méje.
Mo ti máa ń bá wọn pa ìtàn lọ́dọọdún.
I used to
Olúwa, lọ́dún tí mo wà nínú rẹ̀ yìí.
Olúwa, this year, don't let me say the same story. Olúwa, this year, I reject to the same story.
Lálẹ́ àbá.
Olúwa, this year, I reject the same story.
Name, our Lord.
Amen.
Pariwo àdúrà yìí dáadáa.
Shout this prayer very well.
Gbogbo àjẹ́ inú ilé,
Every household witchcraft, every witches outside
gbogbo àjẹ́ ìta tí ó ti ní ìpinnu láti fi ìdílé mi ṣètùtù lọ́dún yìí.
that has determined to sacrifice my family this year.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of God.
Ọwọ́ agbára Ọlọ́run dìde nísinsìnyí kí o kọjú ìjà sí wọn.
The mighty hand of God. Arise now and wage war against them.
Àdúrà.
Ní orúkọ Jésù.
Màyá lábìà.
Gbogbo àjẹ́ ilé, gbogbo àjẹ́ ìta tó ti pinnu láti fi ìdílé mi ṣètùtù lọ́dún yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, agbára Ọlọ́run ó yá dìde nísinsìnyí kí o tú wọn ká lórúkọ Jésù.
Kọjú ìjà sí wọn, kọjú ìjà sí wọn.
Mighty hand of God.
Jésù.
Name, our Lord.
Amen.
Agbára Ọlọ́run rìn lọ́wọ́ lọ́ba yìí.
The power of God is moving right now.
Wàá tún sọ gbólóhùn àṣẹ lẹ́ẹ̀méje.
You say this word of authority seven times.
Ẹ̀jẹ̀ mi àti ẹ̀jẹ̀ ìdílé mi.
My blood and blood of my family member.
Wàá sọ lẹ́ẹ̀méje ni o.
Say it seven times.
Ẹ̀jẹ̀ mi àti ẹ̀jẹ̀ ìdílé mi kò ní farahàn ní pẹpẹ Sátánì lọ́dún yìí.
My blood and blood of my family member will not appear in the altar of Satan this
Ó yá, àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ mi àti ẹ̀jẹ̀ ìdílé mi kò ní farahàn ní pẹpẹ Sátánì lọ́dún yìí. Ẹ̀jẹ̀ mi àti ẹ̀jẹ̀ ìdílé mi wọn ò ní farahàn nínú pẹpẹ Sátánì lọ́dún yìí. Ẹ̀jẹ̀ mi àti ẹ̀jẹ̀ ìdílé mi ò ní farahàn nínú pẹpẹ Sátánì lọ́dún yìí.
Jesus' name, our Lord.
Amen.
Ẹ jọ̀wọ́, kó ṣàkókò àti sùn lélẹ̀, ó léwu.
Is this not the time to sleep? It's dangerous.
Gbogbo ènìyàn, ẹ faraya nínú àdúrà yìí.
Let everybody prepare themselves in this prayer.
Gbogbo agbára aṣiṣẹ́májèrè.
Every power that will make me to work but not profit Here, you cannot, you don't have a seat in my life again.
Gbọ́. O lè rí ibùjókòó nínú ayé mi lọ́dún yìí. Mo ní o lè rí ibùjókòó nínú ayé mi lọ́dún yìí.
I said you cannot rest in my life again this year.
Ọwọ́ agbára Ọlọ́run ni mo pè.
Mighty hand of God I call on.
Dìde fún ẹ̀san lọ́dún yìí.
Arise for vengeance.
Àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo agbára ṣiṣẹ́ má jèrè. Gbọ́, o lè rí ibùjókòó nínú ayé mi lọ́dún yìí.
Ọwọ́ agbára. Ọwọ́ agbára Ọlọ́run. Ọwọ́ agbára Ọlọ́run. Jésù Olúwa wa.
Name, our Lord.
Amen.
Ògbólógbòó àjẹ́ láti ibikíbi
That stubborn witch from any angle
tó máa ń fi mí sínú ipò tí ìṣẹ̀dá mi ò fẹ́ lọ́dọọdún.
that always put me in a position where my inner man, my destiny does not attract this every year.
Lóòótọ́, o ti máa ń rí ṣe lọ́dọọdún.
Truly, you have been succeeding always.
Ṣùgbọ́n báyìí lolúwa wí, lọ́dún yìí, ọwọ́ agbára Ọlọ́run dìde.
But thus says the Lord, this year, the mighty hand of God has arise and plead my cause this year.
Gbé ìjà mi jà lọ́dún yìí. Ee, àdúrà dà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ògbólógbòó àjẹ́ láti ibikíbi tó máa ń fi mí sí ipò tí ìṣẹ̀dá mi ò fẹ́ lọ́dọọdún. Ó ti máa ń ṣe lọ́dọọdún.
Ó ti máa ń ṣe
Lọ́dún yìí, ó lè rí ṣe lọ́dún yìí. Agbára Ọlọ́run ó yá dìde tí ó gbèjà mi jà lọ́dún yìí.
Gbèjà mi jà, gbèjà mi jà, gbèjà mi Jésù.
Tí ó gbèjà mi jà lọ́dún yìí. Ọwọ́ agbára Ọlọ́run dìde tí ó gbèjà mi jà lọ́dún yìí. Amen.
Sọ gbólóhùn àṣẹ lẹ́ẹ̀méje.
Say this word of authority seven times.
Èmi Samson.
I, Oyewole, Just mention my name.
Orúkọ mi ni kí o dá o. Tó bá ti gbàgbé orúkọ rẹ, ṣáà dárúkọ tèmi.
If you have forgotten your name, just mention my own name.
Èmi Samson, mo kọ̀ jálẹ̀ láti di ìrù lórí gbogbo ìdáwọ́lé mi lọ́dún yìí.
I, Oyewole, I reject totally to become a tail on all over my endeavors this year.
Wàá sọ lẹ́ẹ̀méje.
Say it seven times.
Àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, èmi Joseph, mo kọ̀ jálẹ̀ lọ́dún yìí láti jẹ́ èrò lórúkọ Jésù. Mo kọ̀ jálẹ̀ lọ́dún yìí láti jẹ́ èrò lórúkọ Jésù. Mo kọ̀ jálẹ̀ lọ́dún yìí láti jẹ́ èrò.
Ní ọdún yìí to become
Olúwa wa.
Jesus' name, our Lord.
Pariwo lóhùn rárá.
Shout to a loud voice.
Gbogbo ogun àṣetì àti àṣeèrí.
Every battle of impossibilities.
Ẹni tó bá ní etí kó gbọ́ tí Ẹ jọ̀ọ́, gbogbo yẹn fara nínú àdúrà.
He that have ears, let him hear what the Spirit of God is saying. Everybody prepare themselves in this prayer.
Gbogbo ogun àṣetì àti àṣeèrí nínú ayé mi àti ní òkòwò mi lọ́dún yìí.
Every battle of impossibilities in my life and in my business this year.
Ọwọ́ agbára Ọlọ́run dìde lọ́dún yìí kó fọ́ ogun náà dànù, kó fọ́ ogun náà bàjẹ́.
Mighty hand of God arise this year and break those curses away.
Ó yá, àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ogun àṣetì àti àṣeèrí nínú ayé mi àti nínú okòwò mi àti nínú gbogbo ìdáwọ́lé mi lọ́dún yìí. Ọwọ́
Ọwọ́ agbára dìde lọ́dún yìí.
Dìde kó fọ́ dànù, kó fọ́ bàjẹ́. Ọwọ́ agbára Ọlọ́run dìde kó fọ́ dànù, kó fọ́ bàjẹ́. Ọwọ́ agbára Ọlọ́run dìde kó fọ́ ogun yẹn dànù nínú ayé mi, kó fọ́ bàjẹ́ lórúkọ Jésù.
Jésù Olúwa wa. Gbogbo ọ̀nà ṣerere mi
All the road to my success
tí alágbára òkùnkùn ti máa ń dá mi dúró lọ́dọọdún.
That the strong man of darkness always hinder me every year.
Àwọn ọ̀nà ṣeré kan wà.
There are some paths to success.
Òkùnkùn máa ń dá ẹ dúró lọ́dọọdún.
Darkness always hinder you.
Wọ́n ti tún bẹ̀rẹ̀ lọ́dún yẹn.
They started this year again.
Ẹni tó bá ní etí, kó gbọ́n tí ẹ̀mí.
He that have ears, Let him hear what the Spirit is saying.
Gbogbo ọ̀nà ṣe rere mi tí alágbára òkùnkùn tí máa ń dá mi dúró lọ́dọọdún.
All the roads path to my success. That the paths of darkness you that hinder me.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of God.
Òpin ti dé lọ́dún yìí o.
An end has come.
Ọwọ́ agbára Ọlọ́run dìde.
Mighty hand of God has come.
Jà fún mi lọ́dún yìí.
Fight for me this year.
Àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ọ̀nà ìṣerere mi tí alágbára òkùnkùn ti máa ń dá mi dúró lọ́dọọdún. Ó gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Irọ́ lẹ pa.
Ó lè rí ṣe ní ẹni o.
Ọwọ́ agbára Ọlọ́run, ó yá, ẹ máa jà fún mi. Ẹ máa jà fún mi ní gbogbo ọ̀nà. Ẹ máa jà fún mi.
Jésù
Ọwọ́ agbára Ọlọ́run máa jà fún mi.
Name, our Lord.
Amen.
Pariwo lọ́rùn rárá.
Shout the loud voice.
Ọwọ́ agbára Ọlọ́run dìde fún àánú lórí ayé mi lọ́dún yìí.
The mighty hand of God arise for mercy on my life this year.
Àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ọwọ́ agbára Ọlọ́run dìde fún àánú fún ayé mi lọ́dún yìí. Ọwọ́ agbára Ọlọ́run dìde fún àánú fún ayé mi lọ́dún yìí. Ọwọ́ agbára Ọlọ́run
Mighty hand of God, stand up and fight for me.
Amen.
Olúwa, ẹ fi ọwọ́ agbára yín mú mi dé ilẹ̀ ìlérí mi lọ́dún yìí.
Oh Lord, by your mighty hand, take me to my promised land this year.
Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀.
Whether the enemy likes it or not.
Àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa, ẹ fi ọwọ́ agbára yín mú mi dé
Lord, use your mighty hand to take me to my promised land this year, whether the enemy likes it or not.
Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀.
Oh Lord, use your mighty hand to take me to my promised land, it or not.
Olúwa, ẹ fi ọwọ́ agbára yín darí ayé mi síbi tí màá ti ṣe àṣeyọrí lọ́dún yìí.
Oh Lord, Use your mighty hand to direct me to where I will succeed this year.
Ọlọ́run bá lè darí ọwọ́ agbára rẹ̀
If God can use His mighty hand
darí ẹ síbi tó máa ti ní àṣeyọrí lọ́dún yìí,
to direct you to that part you succeed this year, I congratulate you.
máa kí ẹ kú oríire. Wàá pariwo ni.
You are going to shout and Pray.
Àdúrà yìí dáadáa. Olúwa, ẹ fi ọwọ́ agbára yín darí ayé mi síbi tí màá ti ní àṣeyọrí lọ́dún yìí.
Oh Lord, Use your mighty hand to direct my life to where I will succeed and prosper this year.
Àdúrà dà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa, ẹ fi ọwọ́ agbára yín darí mi síbi tí màá ti ṣe àṣeyọrí lọ́dún yìí.
Oh Lord, use your mighty hand to direct me where I'm going to succeed and prosper this year in the name of Oh Lord, use your mighty hand to direct me.
Ẹ fi ọwọ́ agbára yín darí ayé mi síbi tí màá ti ṣàṣeyọrí lọ́dún yìí.
Amen.
Ní Olúwa, mú mi pọ̀ sí nínú ọlá àti òkìkí lọ́dún yìí.
You say, Oh Lord, Increase me in wealth, riches, and fame this year.
Àdúrà dà.
Lórúkọ Jésù, Oh Lord, use your mighty hand to increase me riches this year.
Ẹ̀mí mímọ́, Olúwa, mú mi pọ̀ sí nínú ọlá àti òkìkí lọ́dún yìí. Ẹ mú mi pọ̀ sí nínú ọlá àti òkìkí lọ́dún yìí lórúkọ Jésù.
In Jesus' name, our Lord.
Amen.
Wàá ní Olúwa, gbàdúrà kan tó kù yìí kó tó lọ sùn.
Pray this last prayer before you go and sleep.
Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde
Say, Oh Lord, raise help for me from the high place for my life this year.
láti ibi gíga fún ayé mi lọ́dún yìí. Wọn lórí méjì.
They don't have two heads.
Àwọn tó ń gba contract l'Ábùjá.
Those that are taking that contract in Abuja.
Ọlọ́run lè rán aláàánú sí wọn náà.
God can send an helper to you.
Má rora rẹ pé.
Don't look down on yourself.
Gbàdúrà yìí dáadáa.
Pray this prayer very well.
Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde láti ibi gíga fún ayé mi lọ́dún yìí.
Oh Lord, raise help for me from the highest life this year.
Àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde láti ibi gíga fún ayé mi lọ́dún yìí. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde láti ibi gíga fún ayé mi lọ́dún yìí. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde sí mi láti ibi gíga fún ayé mi lọ́dún yìí. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún mi láti ibi gíga fún ayé mi lọ́dún yìí. Amen.
Kí a máa bọ́ra pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
You need to dip yourself in the blood of Jesus for the prayers you have prayed.
Fún àdúrà tó ti gbà. Ọ̀ya, kó tó lọ sùn láṣálẹ̀.
Before you go and sleep Dip your life in the blood of Jesus.
Bọ́ra rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Sọ wípé ogun ò ní dìde lẹ́lẹ́kejì mọ́.
Say, affliction will not rise against the second time.
Ogun ò ní dìde lẹ́lẹ́kejì mọ́.
Affliction will not rise against the second time.
Jésù Olúwa wa.
Amen.
Alágbára Jacob, a dúpẹ́ lọ́wọ́ yín.
The mighty one of Jacob will give you all the glory.
A yìn yín lógo tó pé ẹ tún ṣiṣẹ́ agbára lónìí.
We thank you because you have worked wonderfully today again.
A dúpẹ́ pé ti mú àdúrà wa lọ sílé àṣẹ.
Thank you for have taken our prayers to the house of authority.
Ẹ gbọpẹ́ kẹ́ gba ìwà lórúkọ Jésù.
Accept our thanks in Jesus' name.
Amen.
A fẹ́ lọ fẹ̀yìn lélẹ̀ Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
We want to go and sleep now, God the Father, the Son, and the Holy Spirit.
Gbogbo ogun àlákàlà lójú oorun wa lónìí.
All what is called spirit man, evil nightmare in our dreams tonight.
Olúwa kó dáná sun lórúkọ Jésù.
Set it on fire in Jesus' name.
Amen.
Olúwa fẹ́ bá ẹ pàdé lójú àlá wa lónìí.
Oh Lord, we want to meet you in our dreams tonight.
Jẹ́ ká rí ọwọ́ agbára rẹ.
Let us experience your mighty hand.
Amen.
Járí ọwọ́ agbára rẹ.
Let us experience your mighty hand.
Amen.
Mo ní járí ọwọ́ agbára rẹ ní òru òní.
Let us experience your mighty hand tonight.
Amen.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Glory to your name in highest.
Hallelujah.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Amen.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, a ti parí day 5 báyìí.
Children of God, we have completed day 5.
Pàdé mi sí day 6 lọ́la.
Meet me at day 6 tomorrow.
Má jẹ́ kó sọ, má jẹ́ kó rẹ̀ ọ́.
Don't be tired, don't be weary.
Má gbàgbé o.
Don't forget, Christian do not seek rest yet.
Christian má ti wá sí mi. Torí láàrin ọ̀tá lọ.
You are in the midst of the enemies.
Ẹ máa ṣọ́ra.
Be watchful.
Ìjọba mi share program.
Please do share this program with others.
Jẹ́ kí àwọn èèyàn náà jàǹfààní Àlàáfíà fún yín.
Let other people benefit from it. Peace be unto you.
Ẹ ká ṣọlọ ọ̀fẹ́.
Let us share the grace and go and
Ká tó lọ sùn. One to go.
The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen.
One turn us hallelujah.